Láti mojúbọ rẹ, láti tọ̀ wá. Bàbá, gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá yìí, èyí tó pọ̀ nínú ayé wa, èyí tá a lè fi ṣàkàwé. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára, gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá tí ìwọ Jésù fún wa láti wà láti jẹ́ alààyè ọkàn. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gba ẹ̀yìn wa. Bàbá, tọ̀ wá lónìí fún agbára rẹ. A tọ̀ wá lónìí fún ìyanu rẹ. A tọ̀ wá lónìí fún ògo àtòhun ẹwà. A tọ̀ wá lónìí fún ìgbéga. Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa jọba lónìí. Olúwa sọ̀kalẹ̀ wá lónìí. Olúwa já ìdè lónìí. Olúwa tú ìdè lónìí. Olúwa náwó agbára lónìí. Olúwa náwó ìṣẹ́gun lónìí. Olúwa náwó ìdáǹdè lónìí. Olúwa náwó ìṣẹ́gun rẹ lónìí. Olúwa ṣohun ọ̀tun lónìí. Lónìí, Olúwa rúra rẹ sókè. Lórúkọ Jésù, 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 Olúwa rúra rẹ sókè. Nínú ayé àwọn èèyàn yìí, ní gbogbo ọ̀nà wọn gbogbo, lórí iṣẹ́ wọn gbogbo, lórí ayé wọn gbogbo, lórí ìdáwọ́lé wọn gbogbo. Lónìí, Olúwa rúra rẹ sókè. Bá Sátánì wí. Olúwa bá Sátánì wí. Olúwa bá ẹni ibi wí. Olúwa bá òkùnkùn wí. Olúwa bá ètè ọ̀tá wí. Sọ́ra rẹ di mímọ́, bàbá. A ó sì máa gbé ọ̀gá. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá wa sí lónìí. Nínú àwọn alààyè ọkàn láyé, Ọlọ́run mọ̀ ká ọmọ wọn o. Nínú àwọn tó ń fọhùn láyé, Ọlọ́run mọ̀ ká ọmọ wọn o. Ọba tí òjò sọnù. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run béèrè gbénu gbogbo, ó ní ká máa dúpẹ́. Ó ní èyí ni ìfẹ́ rẹ̀ sí wa. Ẹ ká dúpẹ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti oore ọ̀fẹ́ tó fún mi, fún àǹfààní ńlá èyí tó kà mí mọ́ àwọn alààyè ọkàn, fún àǹfààní ńlá tó fún mi lónìí èyí láti mójúbọ rẹ. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó fi wá sílẹ̀ fún ìfẹ́ òkùnkùn, ọba tí ò jẹ́ kí Sátánì kó borí ayé wa. Ọlọ́run, mo mọ̀ dúpẹ́. Gbogbo ènìyàn, mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Kì í ṣe nípa agbára rẹ, bí kò ń ṣe nípa mímọ̀ ṣe rẹ, bí kò ń ṣe nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ó wà láàyè lónìí, oore ọ̀fẹ́ bàbá ni. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí o. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí o. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá yìí o. Mo fẹ́ fún ohun ògùn ńlá yìí o. Mo fẹ́ ká dúpẹ́ fún ohun ẹwà ńlá yìí o. Mo fẹ́ fún ohun ìyanu yìí. Ọba tí ò jẹ́ kí Sátánì àti ìmọ̀ rẹ̀ àti ète rẹ̀ kó borí. Ọba tó ń kó wa yọ nínú ohun gbogbo. Ọba tí ò jẹ́ kí ewu òru, kò jẹ́ kí ewu alẹ́ kó wú wa. Ọba tí ò jẹ́ kí Sátánì kó dágbádá ọ̀fọ̀ sínú ayé wa. Ṣèbí Ọlọ́run ni ọba tó tó ṣe bẹ́ẹ̀. Ọba tó bá wa ṣe. Ọba tó ń bá mi ṣe. Ọba tó ń bá mi ṣe. Ọba tó ń bọ́ gbẹ́rù rẹ. Ọba tó ń bọ́ gbẹ́rù rẹ láyé. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó Jésù ṣé o. Ó Jésù mà ṣe o. Máa fi yìn, máa fi yìn, máa fi yìn fún Jésù. Ó béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìn. Ògbó kò gbòbí bóyá ń gbà fún gbogbo sá. Máa fi yìn, máa fi yìn fún Jésù tó gbà.
Fi máa fi fún Jésù. Ó ṣe bàbá, kò béèrè kan lọ́wọ́ mìíràn bí kò ṣe àṣẹ bàbá gbogbo owó kò lórí bóyá wọn bá fún lùsẹ̀ máa fi fún Jésù ló ń gbà ìlànà. Ẹ̀yin ni o Ọlọ́run bàbá mi Dùmarè, ọ̀gá ògo, ẹ̀yin ni o Ọlọ́run o Elédùmarè alágbára. Ká tó dá ayé lẹ́yìn tí wà, ká tó dá ọ̀run lẹ́yìn tí ń jọba. Ọlọ́run bàbá, Ọlọ́run ẹ̀mọ́, Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí rẹ̀ o, ta ló dàbí rẹ̀ o, alágbára? Bí rẹ̀ o, ta ló dàbí rẹ̀ o, alágbára? Ó gbé ògo bí ògo látinú ògo wọnú ògo. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀ mímọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù bá ti ṣe ọ́ lóore, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ìyanu ńlá. Jésù máa ṣe wò. Mo ní Jésù ní bàbá. Aráyé, ẹ bá mi dúpẹ́ o. Mo ní Jésù ní bàbá sẹ́. Ìfòyà mi ti sá lọ. Mo ní Jésù ní bàbá. Ogun ayé ti ṣẹ́ pátápátá. Mo ní Jésù ní bàbá sẹ́. Ìfòyà mi ti sá lọ. Ọba tó tó gbójúlé lórí ààbò mi. Ọba tó tó farati ní ìgbẹ́kẹ̀lé mi. Mo ní Jésù ní bàbá sẹ́ bàbá. Aráyé, ẹ bá mi dúpẹ́. Mo ní Jésù ní bàbá o. Ìfòyà mi ti sá lọ. Oyó ọba tó tó gbójúlé Jésù lórí ààbò mi. Ọba tó tó farati ní ìgbẹ́kẹ̀lé mi. Mo ní Jésù ní bàbá. Aráyé, ẹ bá mi dúpẹ́. A ní Jésù ní bàbá ṣe ó, ìfòyà wa ti sá lọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó ní bàbá tó bọ́ ń gbẹ̀rù rẹ láyé. Jésù ó mà ṣe o, ó ṣe ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó ò fi ọ́ sílẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí tó ń dó tì ọ́. Ọlọ́run ìyanu, ó mà ṣeun o. Jésù ó mà ṣeun. Alágbára gíga, alágbára gíga, Ọlọ́run ẹlẹ́rù nìyẹn, ẹlẹ́rù níyìn. Máa bá ò ṣe ẹlẹ́rù níyìn. Bàbá, mo mọ́pẹ́ wá o. Ó ṣé o bàbá, bàbá mo máa Lọ́wọ́ Jésù. Bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá tó dọ̀. Mo dúpẹ́ ẹni tó dọ̀ ọ sí láyé tí òjò sọnù. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń pa ọmọ tó ń dọ̀ ọ sí. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Ṣùgbọ́n Ọlọ́run náà ni. Ó pa ọmọ kò sùn torí tiẹ̀ ni. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ fún torí tèmi. Ó dá mi sí o. Nítorí tèmi ò jẹ́ kí ìmọ̀ òkùnkùn kó jọ. Nítorí tèmi abániláyọ̀ jẹ́ òjò báyọ̀ mi jẹ́. Ayíre dànù òjò yíre mi dànù. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ó mọ̀ ṣeun. Ó mọ̀ ṣeun, Ọlọ́run yánú ó mọ̀ ṣeun. Alágbá gíga ó mọ̀ ṣeun. Ẹlẹ́rù ní ó mọ̀ ṣeun. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ó mọ̀ ṣeun. Jésù ó mọ̀ ṣeun o. Librado sikata librade. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ ká sọ fún Jésù. Báyìí gbogbo mo ti ṣẹ̀ sí ọ. Báyìí mo ti kùnà ògo ìwọ Ọlọ́run. Gbogbo tí mi ti gbọ́ràn. Gbogbo tí ò ti wù ọ́. Gbogbo tí mi ti tẹríba fún ọ̀rọ̀ rẹ. Ọlọ́run á ní ká ṣe báyìí. Á sọ pé bẹ́ẹ̀ ni mo fẹ́ ṣe. Ọlọ́run á ní ká jókòó síbi, á ní mi lè jókòó. Ọ̀pọ̀ Ọlọ́run á sì máa wò wá. Ó lágbára láti ṣe ohunkóhun fún wa. Ta ló fẹ́ mú sí? Ta ló fẹ́ mú Ọlọ́run sí? Ó lágbára láti ṣe ohun gbogbo. Ó lágbára láti ṣe ohunkóhun tó bá wù ú fún wa. Ṣùgbọ́n nínú àánú rẹ̀ yóò wù wá. Ó ní gẹ́gẹ́ bí baba tí ń ṣàánú àwọn rẹ̀, bẹ́ẹ̀ ni Ọlọ́run ń ṣàánú fún wa. Oore ọ̀fẹ́ ńlá ni. Ẹ ká dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá. Èyí tí ò ní jẹ́ kó gbọ́ àdúrà mi. Bá mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. Bá mo ti gbéraga sí ìwọ Ọlọ́run. Bá mo ti ṣàyà líle. Bọ́n ti orí kúkún. Ọlọ́run jọ̀ọ́ fi àánú gbà mí lónìí. Ẹlẹ́ṣẹ̀ ní mi, ṣàánú mi. Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàdé agbára. Báyìí mo ti ṣẹ̀ sí ọ màkàyà báwo sàkándìrà. Ọmọ Ọlọ́run gbàdúrà tó bí wọ́n ti ṣẹ̀ sí Jésù yìí. Ọlọ́run jọ̀ọ́ kó dáríjì ọ́, kó fàánú gbọ́. Olúwa fàánú gbà mí, àánú lórúkọ Jésù kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́ fún mi lónìí. Ọlọ́run fàánú bẹ̀ ayé mi wò, fàánú fún mi ayé mi lónìí. Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù. Olúwa fi àánú fún mi, ayé mi kó gbà àánú lónìí. Orúkọ Jésù, ayé mi kó gbà. Ọmọ Ọlọ́run gbàdúrà kí ayé rẹ kó gbà àánú, àánú kó jọba lónìí. Kàkàrí àbá ó sàkárí àbá. Mo fẹ́ kó gbàdúrà kọ́lọ́run kó fi àánú bí ayé rẹ wò. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú fún mi lónìí. Ayé mi ń fi àánú, ayé mi ń fi àánú, ayé mi ń fi àánú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ta ló mú Ọlọ́run sí? Nígbà tó sọ náà ọ̀rọ̀ rẹ̀ pé èmi ó ṣàánú fún àwọn tí ń ṣàánú fún. Ó ní bí àwọn ọmọ Ísírẹ́lì ti pọ̀n bí etí yanrìn etí òkun, kọ́pọ̀ janturẹrẹ, kọ́pọ̀ jaburata. Ó ní òun gbogbo wọn, òun ó ṣàánú fún ẹni tó ń ṣàánú fún ni. Ẹni tó bá ti káàánú bá kàn ní yóò ṣàánú fún. Ta ló fẹ́ mú Ọlọ́run sí? Ta ni akórápá níwájú ọmọ akóyányán tó tí ó mú Ọlọ́run? Kò sẹ́ni tí ó lè mú un. Ó gbàdúrà Ọlọ́run nú àwọn tó ṣàánú fún láyé, nú àwọn tó fi àánú bí ayé wọn wò. Àánú ni o, kò ṣe nípa agbára o, kò yẹ pé mo màdúrà gbà o, kò mọ̀ ṣe pé mo wí, kò yẹ pé mo mọ̀ ṣe, kò ṣe nípa mímọ̀ ṣe, bí kò ṣe nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Òní kò ṣe ẹni tí ń sáré, kò ṣe ẹni tí ń ṣe kìràkìrà, orí ọ̀fẹ́ ní ìjọba. Nínú àwọn tó ṣàánú fún láyé, nínú àwọn tí ó rí àánú gbà, nínú àwọn tí Ọlọ́run ó fi àánú bẹ̀ wò láyé. Màyà ó rí i pé gbà mí ó mọ nǹkan ṣe fún àwọn, ó mọ nǹkan ṣe ju àwọn míì lọ. Kò yẹ pé wọ́n sì ń lọ wájú tètè lòun wò wájú, wọ́n ń lọ fáfáfá wájú rẹ̀, ó sì mọ gbogbo nǹkan tó mọ gbogbo, ó mọ̀ ọ́n ṣe jù wọ́n lọ, ó ní òye jù wọ́n lọ, ṣùgbọ́n àánú jọba fún wọn. Ó gbàdúrà, Ọlọ́run jọ̀ọ́ lónìí, àánú kó ṣògo fún mi. Àánú lórúkọ báyàdà kàtàyà. Àánú Ọlọ́run gbáre mi fún mi. Àánú Ọlọ́run lórúkọ Jésù bí ayé mi wò. Àánú bí ọ̀nà mi wò. Àánú bí ẹsẹ̀ mi wò. Àánú bí ayé mi wò. Àánú bí ilé mi wò. Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù máa yá darí àbá. Ọlọ́run lórúkọ Jésù, Olúwa fi àánú bẹ̀ mí wò lónìí wa. Ọmọ Ọlọ́run gbàdúrà kọ́lọ́run kó fi àánú bẹ̀ wá. Àánú kó jọba, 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 àánú kó jọba. Máa ṣe tètè tètè káyà lè pè kẹjẹkẹjẹ.
Gbàdúrà lórúkọ Jésù. Mazika tó bragada. Ó gbàdúrà, ó béèrè fún àánú rẹ̀. Àánú Ọlọ́run ló ń fẹ́. Àánú Ọlọ́run fẹ́ kó jọba. Àánú Ọlọ́run fẹ́ kó wọlé. Àánú Ọlọ́run fẹ́ kó wọnú ilé rẹ̀. Àánú Ọlọ́run fẹ́ kó wọnú iṣẹ́. Àánú Ọlọ́run fẹ́ kó wọnú ọ̀nà rẹ̀. Àánú Ọlọ́run fẹ́ kó wọnú ilé rẹ̀ gbogbo. Olúwa, fi àánú rẹ̀ fún ayé mi lónìí. Olúwa, fi àánú rẹ̀ fún ọ̀nà mi lónìí. Olúwa, fi àánú rẹ̀ fún ilé mi lónìí. Àánú Ọlọ́run jọba. Àánú Ọlọ́run dìde. Librada. Olúwa, bẹ̀ mí wò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run, àánú Ọlọ́run kanlẹ̀kùn ilé mi. Wọ́n ń pè, ó di dandan kó kàn ọ́. Ó di dandan kó kan ayé mi o. Àánú Ọlọ́run kanlẹ̀kùn ọ̀nà mi, kanlẹ̀kùn ilé mi. Ẹni tí àánú Ọlọ́run bá ṣàánú, kò sí ẹni tó lè, kò sí gbogbo ọ̀tá kó kóra wọn jọ, kó kóra wọn jọ tó gbìmọ̀. Ẹni tí àánú Ọlọ́run bá ń bẹnu ayé, Ọlọ́run ó tú wọn ká ni. Àánú ló wá Dáfídì rí nínú oko, nínú ogbó, nínú oko ìgbàgbé táyé fi sí. Àánú wá jáde. Bàbá rẹ̀ gẹ́gẹ́ òun rántí rẹ̀. Ìjọ sì kọ́ ẹnìkan nínú yín bí? Ìjọ sì kọ́ ẹnìkan? Ìjẹ́ ẹnìkan sì wà ń bí? Ó dàpọ̀ ọmọ kan wà ń bí kan, ó wà ń bí. Àánú wá jáde. Àánú wá níbi tó ń sọ ayé rẹ̀ sí. Àánú wá mi jáde lónìí. Agbágbá tó ní wọ́n ní rí ọ, gbogbo agbá tó ní wọ́n ní mọ̀nà lé rẹ̀, pé ilé orí ò ní wọlé wá, ayọ̀ ò ní sọ̀kalẹ̀ wá, pé ó rìnrìn àjò ni kò ní sérè mbẹ́. Àánú dájú fún mi lónìí o. Ìwọ àánú Ọlọ́run o, ó yá fọhùn fún mi. Ìwọ àánú Ọlọ́run o, ó yá ṣògo fún mi. Ìwọ àánú Ọlọ́run o, ó yá gbèjà mi jà. Ìwọ àánú Ọlọ́run o, ó yá jẹ́ kí n rọ́nà gbé gbà láyé. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. O ti ń ṣe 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 ṣe, ó dira kó o bá máa yàdá àbá ọ, ó dira kó o bá lónìí. Ìwọ àánú Ọlọ́run, fògo fún mi lónìí, kó ṣògo nú ayé mi o. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Àánú Ọlọ́run fọhùn, ó yá fọhùn, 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 fọhùn ní orúkọ Jésù. Mètè yàdúrà kàtàyà. Ó gbàdúrà ní ó lọ kí àánú Ọlọ́run kó fọhùn fún wa. Ó lọ kí orúkọ Jésù, kí àánú Ọlọ́run kó gbèjà rẹ̀. Àánú Ọlọ́run gbèjà mi lónìí. Màsíkè tètè ga mayagado pẹ̀kẹ̀tẹ̀ màsótótólíkẹtẹ̀lẹ̀. Óyá, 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 ní orúkọ Jésù. Mo ní àánú Ọlọ́run ló yá wọ ayé mi rí. Óyá, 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 lórúkọ Jésù. Màtó bìrìkìtì. Gbàdúrà kí àánú Ọlọ́run kó ṣògo nú ayé rẹ lónìí. Àánú Ọlọ́run, kí àánú kó fọhùn. Òun àánú Ọlọ́run kó gbèjà rẹ jà. Òun dandan kí àánú Ọlọ́run kó gbèjà ayé rẹ jà ní orúkọ Jésù. Ìwọ àánú Ọlọ́run, fọhùn fún ayé mi. Àánú Ọlọ́run, fọhùn fún ọ̀nà mi. Àánú Ọlọ́run, fọhùn fún orí iṣẹ́ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Tọ́lọ́run bá sọ́nà rẹ̀ pé èmi ó ṣàánú fún ẹ̀ tí èmi ó ṣàánú fún. Ah, ìwọ kọ́ nìkan, èèyàn kan nìkan kan ló wà ń bẹ̀ o. Ó ní bọ́ ti lè pọ̀ bí etí yanrìn etí òkun, wọn bá pọ̀ jántúrẹ́rẹ́. Ò bá ní pé mo mọ̀ ṣe àwa la wà ń bẹ̀. Mo ní àkìlọ̀ wà ń bẹ̀. Èmi mo ní sàfitíkẹ́tì yẹn ti tèmi láńláńláńlá lójú ti gbogbo wọn lọ. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mo ti wà lórílẹ̀‐èdè fọjọ́ tí pẹ́pẹ́. Mo ní gbogbo wọn kẹ̀, èmi mo mọ̀, èmi ni wọ́n kọ́kọ́ mú bẹ́ẹ̀ yẹn, torí pé kí ni sàfitíkẹ́tì rẹ pọ̀. Ó gbàdúrà, àánú Ọlọ́run ni o. Àánú Ọlọ́run lórúkọ Jésù, gbà mí, má jẹ́ ń dèrò ẹ̀yìn láyé. Lígà kúbra kàtàlíàbà. Àánú Ọlọ́run lórúkọ Jésù, gbà mí lónìí, má jẹ́ ń dèrò ẹ̀yìn, má jẹ́ ń dèrò ẹ̀yìn, má jẹ́ ń dèrò ẹ̀yìn. Àwọn tó fọ̀nà, àwọn tó sọ pé ibẹ̀ ni bí ẹ ṣe kẹ́ ṣe ṣe, bá ti dé lu yìí, bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn, bá dẹnu iṣẹ́ yìí, bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn, bó ṣe máa ṣe rè. Àwọn gan ló tó wá ń gbé tó ń sọ dẹni òkè rákà tó lè gàdà plando la pàtàyà andoro kàtó bèrèkètèkètèkètè mayaka. Ó wá dẹni tó máa ṣe gbà ó wá rẹ̀. Kí ló ń ṣe gangan? Kí ló ń ṣe? Kí ló ń ṣe? Kí ló ń ṣe? Kí ló ń ṣe? Kò mọ̀ kankan. Wọ́n ló sì fọ̀nà o. Àánú Ọlọ́run gbà mí, má jẹ́ ń dèrò ẹ̀yìn. Ọmọ mi, má jẹ́ ó dèrò ẹ̀yìn. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Ó jẹ́ ẹ̀gbọ́n, ó jẹ́ àbúrò, màkàtàlíà, ó yá gbàdúrà ní orúkọ Jésù. Àánú Ọlọ́run lórúkọ Jésù, gbà mí, má jẹ́ ń dèrò ẹ̀yìn. Ó yá, ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Máa sọ fún Ọlọ́run lórúkọ Jésù. Àánú Ọlọ́run lórúkọ Jésù, gbà mí, má jẹ́ ń dèrò ẹ̀yìn.
Masekete raba toto leba masoto toto da masuto perekada. Ó yá, gbàdúrà. Mo ní kí Ọlọ́run kó gbọ́, kó má dèrò ẹ̀yìn. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Tó bá mẹ̀tọ́ rẹ ni. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá ajúnilọ́njẹ mi níyà, gbẹ̀tọ́ mi fún mi láyé. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá ajúnilọ́njẹ mi níyà. Ó yá kíá, Olódùmarè dìde. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá ajúnilọ́jẹ mi níyà, gbẹ̀tọ́ mi fún mi. Ó yá, ajúnilọ́jẹ mi níyà láyé. Ó yá, ajúnilọ́jẹ mi níyà. Ó lórúkọ Jésù, ó yá bàbá, ajúnilọ́jẹ mi níyà. Ọlọ́run gbà wá ó lórúkọ Jésù, ajúnilọ́jẹ mi níyà o. Ó yá, màsátà yababo, ajúnilọ́jẹ mi níyà. Ó rasata yagadaba, ajúnilọ́jẹ mi níyà ayé. Ó yá kíákíá, ajúnilọ́jẹ mi níyà. Ó yá, lórúkọ Jésù, gbẹ̀tọ́ rẹ, ajúnilọ́jẹ mi níyà. Ai masata yagadaba, ó yá, ajúnilọ́jẹ mi níyà. Ó yá, lórúkọ Jésù, ajúnilọ́jẹ mi níyà. Ajúnilọ́jẹ mi níyà sẹ́. Ó yá, lórúkọ Jésù, ajúnilọ́jẹ mi níyà. Mo máa ajúnilọ́jẹ mi níyà. Ó yá, lórúkọ Jésù, ajúnilọ́jẹ mi níyà. Andrakatali dàdàbà, ajúnilọ́jẹ mi níyà. Ó yá, lórúkọ Jésù. Ó yá, ajúnilọ́jẹ mi níyà. Mashada broto toto di adada baba bo satari ababo siti arabaya. Oh makaria babura kataria baba sataya satari adaya. Ó yá, lórúkọ Jésù. Lọ́jẹ̀ mi níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Bàbá ajúnilọ́jẹ mi níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Ó gbàgbọ́ àbí tó o bá mẹ̀tọ́ rẹ láyé. Àbí tó o bá mẹ̀tọ́ rẹ. Àbí tó o bá mẹ̀tọ́ rẹ. Joshua ó mẹ̀tọ́ rẹ̀. Kélébù ó mẹ̀tọ́ rẹ̀ níwájú Ọlọ́run. Ó ló ti ṣèlérí fún mi pé ó gba òkè yìí fún mi, pé ó jẹ́ tèmi ni. Ọlọ́run sì fi lọ́wọ́ torí pé ó mẹ̀tọ́ rẹ̀. Tó o bá mẹ̀tọ́ rẹ̀, ó gbà. Gbogbo agbára tí ń fẹ̀tọ́ mi dùn mí, tó forere dùn mí láyé. Gbogbo agbára tó ní kò ní kàn mí. Pé kó bá ń pe kò ní délé mi sẹ́. Àánú Ọlọ́run gbà fún mi lónìí, wá rí mi kàn fún mi. Ó dán kí n ju ayé lọ, kí n ju ènìyàn lọ. Ó dán kí n ju ipò tí mo wà lọ́láyé kàtúrà kàtàlẹ́ àbàbò sàtà. Àwọn tí ayé bá ń fi ògo Ọlọ́run hàn tó sì ń fi ẹwà rẹ̀ hàn. Ó dán káyé mi kó fi ògo Ọlọ́run hàn. Kò ń ṣe ara gíná Ọlọ́run ti fògo rẹ̀ hàn. Bí kò ń ṣe èmi tí ẹ̀dá alààyè tó dá láwòrán rẹ̀ rẹ̀. Andala ó sàkárìà ó sàkárìà bá. Ó dá ọ láti fògo hàn ní. Ó dá ọ láti fògo hàn ní. Ó yá, Ọlọ́run alààyè, ó yá, gbẹ̀tọ́ mi fún mi. Lọ́wọ́ ènìyàn tó bá wà, lọ́wọ́ ajúnilọ́, lọ́wọ́ adánilẹ́ àmú, ní orúkọ Jésù, lọ́wọ́ abánijà, lọ́wọ́ apọ́nilójú, lọ́wọ́ afẹ́tọ́ ẹ̀tọ́ ẹni dún ẹni láyé, lọ́wọ́ ajírégbé ènìyàn, lọ́wọ́ abárẹ́jẹ́, lọ́wọ́ ajíre dànù. Ó yá, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Gbogbo agbára tó jókòó lé, ó yá, ṣí wọn nídìí o. Lè ká yàdà kàtàyà. Ó di dandan, ó di dandan ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àjùnà tí ń jẹ mí níyà lónìí, lórúkọ yìí tó di ẹ̀tọ́ mi mú. Gbogbo agbára tí ń pààrọ̀ ògo, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kò ń sì ló máa jẹ́ kọ́kọ́ ṣẹlẹ̀.
Kò ń ṣe ní láti máa kọ́ rí gbogbo agbára tí ń jí ògo lọ, gbogbo agbára tí ń pààrọ̀ ògo. Kò ń ṣe ní láti ń gbọ́ pé èèyàn kan ń lo àsìkí tó ń jí ògo lógo. Ẹ̀ wò kò tó Bíbélì á jí ògo èèyàn gbé, ògo tó tọ́ sí Ísọ̀ ajígbé mọ́ lọ́wọ́, wọ́n gbà sọnù mọ́ lọ́wọ́. Ohun tó tọ́ sí tí ẹ ní o, òun ni òun lògo yẹn tọ́ sí, òun ni kò tọ́ sí Jákọ́bù, kò tiẹ̀ tọ́ sí. Gbogbo yẹn ló mọ̀ pé ògo yìí ògo Ísọ̀ ni, ṣùgbọ́n a gbé fún Jákọ́bù pẹ̀lú ẹ̀rù. Gbogbo agbára tí ń fẹ̀rù gbàbùkún lọ́wọ́ mi o, bóyá lójú oorun ló ti ń gbà sọnù ni, o tó jẹ́ tiẹ̀ tó ń jí gbé. Gbogbo agbára tí ń fi ìrú gbàbùkún lọ́wọ́ mi, gbogbo agbára tí ń yíre àtó ń ṣàlùmọ́dá tí ń gbáre dànù, gbogbo agbára tí ń lo èpè lórúkọ Jésù, èyí tí ń lo àyájọ́, èyí tí ń yíre dànù, gbogbo èèyàn tí ń gbọ́wọ́ ibi sókè, èyí tí ń dàbí tó ń darí èmi dànù, tí ò fẹ́ kíre kó jọ fún mi láyé. Ọlọ́run nú àánú rẹ lórúkọ Jésù, dìde kó gbè mí níjà. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. Ó yá, ó yá, gbè mí níjà, Olùgbàlà, gbè mí níjà, ó yá, gbè mí níjà, ó yá. Gbogbo agbára tí ń gbàrí, kò yẹ pé kò tọ́ sí ọ. Mo rà gídà bá pété rà, kò ń ṣe pé kò tọ́ sí ọ, ó mọ tó yẹ kó o ṣe, ṣùgbọ́n ò fẹ́ kó jáde ní. Ibi tó wà, gbogbo agbára tó ń sọ bí tó wà di ilẹ̀, àtúnṣọlẹ̀ tó ń gbé ilẹ̀ rẹ ṣàlàyé. Ó yá, ó yá, ó yá, Ọlọ́run gbà mí, ó gbà mí, gbà mí, gbà mí, gbà mí ní orúkọ Jésù, gbà mí, ó gbà mí ní. Ọlọ́run gbàdúrà kọ́lọ́run kó gbọ́, ó gbà mí ní Olódùmarè, ó gbà mí ní, ó gbèjà mi jà ní, ó gbèjà mi jà ní, ó gbèjà mi jà ní. Gbàdúrà kọ́lọ́run kó gbèjà ẹjà. Olúwa gbèjà mi jà, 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 gbèjà mi jà. Ó yá, gbèjà mi jà, ó yá, gbèjà mi jà, ó yá, gbèjà mi jà. Gbàdúrà kọ́lọ́run kó gbèjà mi ní orúkọ Jésù, kó gbẹ̀tọ́ rẹ fún ọ, kó gbẹ̀tọ́ rẹ, kó mú ọ, kó mú ọ, kó mú ọ sàṣeyọrí láyé, kó mú ọ lu àlùyọ ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run, ipò òkùnkùn ṣègbè lórí ayé mi, ò sọ agbára nù. Ó gbàdúrà, sọ Ọlọ́run, ipá òkùnkùn lórí ayé mi, sọ agbára nù. Gbogbo agbára tí ń lo agbára lórí ayé rẹ, ipá òkùnkùn lórí ayé mi ò sọ agbára nù, sọ agbára, sọ ìjọba nù lórí ayé mi. Ẹ ipa ẹ tí mo sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ jẹ́ pé o ti ṣe títí títí, ṣùgbọ́n agbára wọn ló ń tẹrí rẹ ba, agbára wọn ló ń mú ọ mọ́lẹ̀, agbára wọn ló ń mú ọ mọ́lẹ̀, agbára wọn ní o. Mo mọ kíni kan tí mo ní ìgbàgbọ́ pé ní ìgbà tó bá ní ìgbàgbọ́, ìjọ Ọlọ́run ṣèlérí ìjọba Ọlọ́run fún ọ ni, ó ṣèlérí ìjọba Ọlọ́run fún ọ, ìyẹn dájú. Ṣùgbọ́n gẹ́gẹ́ pé ojú onígbàgbọ́, ìyẹn ò ní pé Sátánì má yọ ọ́ lẹ́nu o, ìyẹn ò ní pé Sátánì má kó má bàa fa ba ayé onígbàgbọ́ jẹ́ o. Tí onígbàgbọ́ ò bá múra rárá, wọ́n ba ayé rẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni o. Tí onígbàgbọ́ ò bá múra, tó má sì bàjẹ́ tó pa, yóò lọ sí ìjọba Ọlọ́run, wọ́n ràn kíákíá nù. Ṣùgbọ́n nígbà tó bá múra ẹ̀, tó múra rẹ̀ dáadáa níwájú Ọlọ́run, ò ní gbà ní, èmi náà ò ní gbà. Masatali ababo satali aba murata tali brada. Èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi. Èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi. Àdúrà ni màá gbà ayé mi ò fi gún régé. Èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi. Èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi. Àdúrà ni màá gbà ó ayé mi ò fi gún régé. Èmi ò ní dákẹ́ láyé, Ọlọ́run náà ò ní sinmi. Èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi.
Ó gbàdúrà. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbogbo agbára tí gbére mi pamọ́. Gbogbo agbára tí ó ń lo agbára lórí ayé mi tí ò fẹ́ kí kó jọ. Gbogbo agbára tí ò fẹ́ kí rọ́nà àbáyọ láyé. Gbogbo agbára tí ò fẹ́ kí n lo àlùyọ. Gbogbo ipá òkùnkùn lórí ayé mi tí ò fẹ́ kí n láṣeyọrí láyé. Gbogbo agbára tí ò fẹ́ kó débi ìsinmi. Gbogbo agbára tí ò fẹ́ kí n débi ìsinmi. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ìyanu. Olúwa dìde, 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 Olúwa dìde. Ní orúkọ Jésù, makatali bradaloze kẹkẹrẹ. Mayekali bradozi kẹkẹrẹ. Oya, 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 oya. Ní orúkọ Jésù. Agbára lórúkọ Jésù. Olúwa bàjẹ́, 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 bàjẹ́. Bàjẹ́, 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 bàjẹ́. Ní orúkọ Jésù, bàjẹ́. Gbàdúrà kọ́lọ́run kó bá gbá òkùnkùn náà jà. Kó bá gbá ọ̀tá jẹ́. Kó bá gbá náà jẹ́ lórí ayé rẹ̀. Gbogbo agbá kagbà. Gbogbo agbá kagbà. Gbogbo agbá kagbà. Ní orúkọ Jésù. Ó yá bàjẹ́ lónìí. Ó yá gbàdúrà, gbàdúrà kọ́lọ́run kó bá gbogbo ìmọ̀ òkùnkùn jẹ́. Ní orúkọ Jésù, kó bá ìmọ̀ òkùnkùn jẹ́. Ó yá lórúkọ Jésù, Olúwa bá ìmọ̀ òkùnkùn jẹ́. Ó yá bàjẹ́, ó yá bàjẹ́. Ní orúkọ Jésù, bàjẹ́, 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 bàjẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó bá gbogbo ìmọ̀ òkùnkùn jẹ́ lórí ayé rẹ̀. Ní orúkọ Jésù, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà. Ẹni tá a fọ̀rọ̀ mi lọ, èyí tí ń bá mi jà. Ẹni tá a fọ̀rọ̀ mi lọ, èyí tí ń yọ mí lẹ́nu. Ó yẹ Ọlọ́run dìde ogun sí wọn lónìí o. Gbogbo èèyàn tá a fọ̀rọ̀ ẹ lọ, èyí tí ń bọ́ ọjà. Gbogbo àwọn tá a fọ̀rọ̀ ọ lọ tí dìde ogun sí ọ. Gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ pé àníṣe ẹ bá ń jẹ́ ń yà. Ẹ bá ń o mọ̀dí ni. O mọ̀dí tó fi lọ àlùyọ ni. Tọ́lọ́run bá ṣe ọ lójú, ó gbàdúrà. Tọ́lọ́run bá ṣe ọ lójú, gbogbo èèyàn tá a fọ̀rọ̀ mi lọ, èyí tí dìde ogun sí, èyí tó dìde ogun sí mi. Èyí tá a fọ̀rọ̀ mi lọ, èyí tó ní yá àǹdíà ó sàkúndàyà. Tó ní pé àníṣe kò ní jẹ́ ń lọ láyé. Ọlọ́run ọ̀run ò, mo fọ̀rọ̀ mi lọ ìwọ Ọlọ́run. Èmi wá fọ̀rọ̀ mi lọ màsá tòtò lé pèkètè. Óyá, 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 óyá. Màsékètè lé bragada. Mo fọ̀rọ̀ mi lọ, mo kóńbìlì kàtàyé. Mo fọ̀rọ̀ mi lọ, mo kóńbìlì gàdá. Mo fọ̀rọ̀ mi lọ, óyá, óyá, Ọlọ́run alààyè. Óyá lórúkọ Jésù, dìde, dìde, dìde. Ẹni tá a fọ̀rọ̀ mi lọ, èyí tí ń bá mi jà láyé. Ẹni tá a fọ̀rọ̀ mi lọ lórúkọ Jésù, tí ń yọ mí lẹ́nu. Ẹni tá a fọ̀rọ̀ mi lọ lórúkọ Jésù, tí ń yà àwọn ọmọ mi lẹ́nu. Óyá, óyá, ogun lé bàbá tó dó tì mí. Ogun lé ìyá tí ń yọ mí lẹ́nu. Óyá, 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 óyá. Ogun tó bá mi rìnrìn àjò tó jẹ́ kí n rọ́nà bá ti. Ogun tí ò jẹ́ kó lọ àlùyọ. Ogun tí ò fẹ́ kó kẹ́rù délé. Yíká yáda kàtàyà. Óyá, óyá, ogun yẹn ṣẹ́ wá, ẹ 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 ṣẹ́ wá. Óyá, ẹ ṣẹ́ wá, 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 óyá, ẹ ṣẹ́. Ó bá gbàdúrà ní orúkọ Jésù lónìí, ogun mi láti wọlẹ̀ náà. Ní orúkọ Jésù, ogun tó dó ti ayé mi láti wọlẹ̀, ogun tó dó ti ayé àwọn ọmọ rẹ láti wọlẹ̀, ogun tó yọ ayé mi láti wọlẹ̀, ó dá kó wọlẹ̀ ní. Ọlọ́run gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kí èèyàn kó gbàdúrà. Ogun adánidúró láyé, ogun adánidúró tí gbogbo èèyàn fi ń kọjá rẹ̀. Ogun adánidúró pé ìwọ sáà dúró bẹ́ẹ̀ yẹn, ojú kan ni ogun, ojú kan ni lèèyàn wà ọdún 2, ojú ohun kan yẹn ló ṣe wá, iṣẹ́ yẹn náà ní ṣe. Ọdún 3, iṣẹ́ yẹn ṣe ni. Ọdún 7, iṣẹ́ yẹn ṣe ni. Skul yẹn náà ṣe ni. Ìwé ìgbélu yẹn náà ṣe ni. Ọdún 2, ìwé inú náà mo ṣe ń wá, bá náà mo ṣe ń wá, ìfọ̀kànbalẹ̀ yẹn ló ṣe ń wá, àlàáfíà ilé ọkọ yẹn ló ṣe ń wá. Ogun adánidúró màyàdà kúndèlè àṣàyà. Ọlọ́run mi ò, ó yá gbé mi lónìí fún mi. Tó bá gbé mi kò lè há lọ́rùn. Ó gbé mi fún mi ní bàbá mi o. Ó gbé mi ní, ó gbé mi fún mi ní. Ogun adánidúró tí ò fẹ́ kí n ju bàbá mi lọ láyé. Ogun adánidúró Tí ò fẹ́ kí n jù yá mi lọ. Ogun adánidúró tí ò fẹ́ kí n kọjá lọ síbi ayọ̀ mi. Ọlọ́run mi gbé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Óyá, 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 gbé mi, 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 bàbá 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 gbé mi lónìí, gbé mi, bàbá gbé mi, bàbá gbé mi, óyá, gbé mi, Olúwa gbé mi, Olúwa gbé mi, Olúwa, Olúwa gbé mi, Olúwa gbé mi, bàbá gbé mi, óyá, ó gbé mi nẹ. Ọlọ́run mi ó gbé mi lónìí nẹ. Mo ní ó gbé mi nẹ. Andalabo sayaba mayobra tó totolia maso tototolia manto tototolia maso tototota maso totoria maso tototolia maso tototolia. Ó yá, ó yá, kọ́lọ́run kó gbé mi, kọ́lọ́run kó gbé ogun náà mì fún wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà bàbá. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Àmúbọ̀ ò yẹ mí láyé bàbá, òṣì ò yẹ wá, òṣì ò yẹ wá, àsáré tọ̀ Jésù wá o bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà láyé. Ìyà yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Àmúbọ̀ ò yẹ mí sẹ́sẹ́sẹ́sẹ́, àṣetì ò yẹ mí o, àsáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà láyé. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí o, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà láyé. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Mo ní àmúbá ò yẹ wá o, àti dọmọ ìgbàlà lórúkọ Jésù. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Mo ní àṣetì ò yẹ yé wa bàbá, àti dọmọ ìgbàlà láyé. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ, ó yá, mo ti dọmọ ìgbàlà. Mo ní mi gbọ́, mo ti dọmọ ìgbàlà sẹ́. Mo ti dọmọ ìgbàlà, ó yá. Mo ti bá ó Jésù lórúkọ, mo ti dọmọ ìgbàlà sẹ́. Àṣàìdá kàkẹ́, mo ti dọmọ ìgbàlà. Ó yá, ó yá, ó yá, mo ti dọmọ ìgbàlà. Ó yá, àṣetì kókò jáde, mo ti dọmọ ìgbàlà sẹ́. Àyà yàkàtàyà, mo ti dọmọ ìgbàlà. Ai, òró kàkàkà dúrà, mo ti dọmọ ìgbàlà. Ó yá, ó yá, ó yá, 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 yá. Ropa brakata ta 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 yakata ya. O brakata ya ta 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 ya proto ya ya. Ó yá, ó yá, lórúkọ Jésù. Ó yá, yá, rakata ya ta kosita yẹ lè proto ya. Ah, yesi te ya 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 boshida ya da. Ó yá, mo ti dọmọ ìgbàlà. Rọ́tàtàtà, mo ti dọmọ ìgbàlà sá. Mo ti dọmọ ìgbàlà láyé. Mo ti dọmọ ìgbàlà. Mo ti dọmọ ìgbàlà. Bá ṣe ń kọrin yẹn, mo fẹ́ kí ẹ̀ kó gbàdúrà o. Gbogbo agbára tó ní òní jẹ́ ń bẹ̀ láyé, wọ́n gbóúnjẹ síwájú rẹ̀.
Ìwòlẹ̀ tí wọ́n rí báyìí, oúnjẹ wọlé tí wọ́n rí báyìí, ìmọ̀ ní kí wọ́n má jẹun ni. Bẹ́ẹ̀ ni, ẹ ó jẹ́. Wọ́n ti gbé oúnjẹ síwájú rẹ̀. Gbogbo agbára tó ní òní jẹ́, gbogbo agbára tó ní pé ìṣeré mi ní gbádùn rẹ̀, gbogbo agbára tó ní pé ṣiṣẹ́ ṣẹ́ ní tiẹ̀, ò ní rírì láyé. Gbogbo agbára, gbogbo oúnjẹ tó ti gbé, ó ní ó gbé tábìlì síwájú mi níwájú àwọn ọ̀tá mi, kò ní pé ò ní jẹ́nu rẹ̀. Ah, ó kí n jẹ́nu oúnjẹ tó pèsè fún mi, Ọlọ́run Olódùmarè o. Gbogbo agbára tó fẹ́ gbóúnjẹ ayọ̀ lẹ́nu mi, gbogbo agbára tó fẹ́, wọ́n ti gbé oúnjẹ yẹn, ó di dandan kó jẹ́ o. Gbogbo agbára tó wá fẹ́ gbà lẹ́nu ẹ̀ kó ò ní jẹ́, Ọlọ́run wa láyé, ó yà ṣẹ́ wọn lógun lónìí, ó ṣẹ́ wọn lógun lónìí. Kàyádà bó sàkàtà. Gbogbo agbára tó ní mi ní gbádùn ayọ̀ mi tó o ti fẹ́ fún mi, gbogbo agbára tó ní mi ní jókòó jẹ tábìlì oúnjẹ tó tẹ̀ tó pèsè fún mi. Ẹ ṣọlọ wáṣẹ ni ẹ gbà tó bá sì ríṣẹ́ yẹn, o ní wà bẹ́ẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ọlọ́mọ Ọlọ́run gbàdúrà. Ayé má jọ gbóúnjẹ ayọ̀ lẹ́nu mi, má jọ gbé, má jọ gbé, má jọ gbé, má jọ gbé. Ọmọ Ọlọ́run gbàdúrà, má jọ gbé. Ó bá gbàdúrà kọ́lọ́run kó ṣẹ́gun yìí fún ọ lónìí. Ó yá, ó yá, ṣẹ́ lógun, ó ṣẹ́ ẹ̀pá ìlógun, ó ṣe ète ìlógun fún mi. Gbogbo agbára tó fẹ́ gbóúnjẹ ayọ̀ lẹ́nu mi, gbogbo agbára tó ní kó o ṣiṣẹ́, kó o ṣiṣẹ́, kó o ṣiṣẹ́, kó o má rọ̀ náà àbáyọ, gbogbo agbára tí ò fẹ́ kó o lu àlùyọ, gbogbo agbára tí ò fẹ́ kó o débi ayọ̀ rẹ sẹ́, gbogbo agbára tí ò fẹ́ kó o gbádùn rí rẹ, ó yá, ṣẹ́ lógun fún mi, bàbá. Ṣẹ́ lógun, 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 ó yá, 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 ṣẹ́ lógun, gbàdúrà, ṣẹ́ lógun, ó yá, ṣẹ́ lógun, gbàdúrà, ṣẹ́ lógun, bàbá, ṣẹ́ lógun, bàbá, ṣẹ́ lógun, bàbá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, Ọlọ́run ṣẹ́ lógun. Arákùnrin kan, ó jìyà títí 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 títí, ó wáṣẹ́ tì, ó wáṣẹ́ tì, ó wáṣẹ́ tì. Ẹ ó bá ríṣẹ́, wọ́n ní ẹ tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ ní kó wá bẹ̀rẹ̀ o. Ayé òjò orí ọ̀sẹ̀ tó ń bọ̀ yẹn, wọ́n gbé bẹ́ fún, wọ́n gbé òun gangan bẹ́ láyé. Ó ti jìyà títí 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 títí, ó wáṣẹ́ ni, ó wáṣẹ́ yẹn, ó wáṣẹ́, ó wáṣẹ́. Olúwa, má jẹ́ ìyà, má jẹ́ ó jẹ́ tèmi, ìyà má jẹ́ ó jẹ́ ìpín mi. Ẹ̀ńtà bá kọ yàmọ̀ yóò jẹ́, kò bá gbé lu òyìnbó ju bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni o. Ẹ̀ńtà bá Ọlọ́run láti gbọ̀yà sọnù, tọ́lọ́run ò bá gbọ́n sọnù, ayé ẹni ò bá da láàárọ̀ tí gbogbo ẹ̀ dùn mẹ́nẹ́mẹ́nẹ́mẹ́nẹ́ tí ayé bá ti kọ̀yà mọ́ yóò jẹ́ o. Wọ́n mú ìyà dé ni, wọ́n fi sí rìsáàfù, rìsáàfù lọ gbé yà fún gbogbo agbára tó fi yà sí rìsáàfù fún ọ gbà ní ó sì pàpà jìyà yìí. Ọlọ́run bá ìyà náà wínú ayé mi. Ọ̀tọ́lọ́run bá ti gbogbo agbára tó ní pé, gbogbo agbára tó ní pé ó ń jìyà láyé ni, gbogbo agbára tó ní pé ó ń jẹ ní yẹ̀yẹ̀ láyé, ó ń jẹ ní ilẹ̀, gbogbo ohun náà, gbogbo ipa náà ní orúkọ Jésù, agbára tó ní pé mi ní gbádùn rere ẹ̀mí, tó ní pé mi ní jẹ́ wọn ọmọ aláyé, gbogbo tébù tó ti tẹ̀síwájú mi tó ní mi ní jẹnu ẹ̀, Ọlọ́run aláyé, iṣẹ́ wọn lógun, má jẹ́ ń jìyà. Ọmọ Ọlọ́run gbàdúrà, máa yà tó braga. Olúwa má jẹ́ ń jìyà wa, Olúwa má jẹ́ ń jìyà wa, Olúwa má jẹ́ ń jìyà wa, Olúwa má jẹ́ ń jìyà lọ́wọ́ ènìyàn, má jẹ́ ń jìyà lọ́wọ́ ọ̀tá, má jẹ́ ń jìyà ní orúkọ Jésù, lọ́wọ́ orílẹ̀-èdè, má jẹ́ ń jìyà. Ó yá gbàdúrà, ó yá gbàdúrà, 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 kó má jìyà. Gbogbo agbára tí kọ ìyà mọ́ mi, gbogbo ègún ìdílé tó kọ ìyà mọ́ mi, gbogbo ọ̀rọ̀ tó kọ ìyà mọ́ mi, ní òru, gbogbo ìṣe mi tó kọ ìyà mọ́ mi, Ọlọ́run gbọ̀nsán, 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 gbọ̀nsán. Gbàdúrà kọ́lọ́run kó gbọ́ ìyà sọ̀rọ̀. Olúwa bá sí kété yà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ò ní jìyà, ò ní jìyà. Ó yá, ó yá, ó yá, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá mi máa gbọ́n aṣọ ìyà lára mi ò, aṣọ ìyà mi lè fa aṣọ ìyà bóra mọ́. Olódùmarè gbàṣọ ìyà lára mi ò, aṣọ ìyà mi lè. Ó yá, gbàdúrà. Bàbá mi máa gbàṣọ ìyà lára mi, bàbá mi lè fa aṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà, Olódùmarè gbàṣọ ìyà lára mi o.
Sọ bẹ́ẹ̀, aṣọ ìyà bàbá mo ó yá, aṣọ ìyà bàbá àti bọ̀, aṣọ ìyà bàbá ó yá lórúkọ Jésù bàbá mi máa ó yá lórúkọ Jésù. Rata yada yakata yada yóò sàkà yada mayo rakata yaba soko rakata yida kata ó yá rosada yaba bàbá mi máa gba aṣọ ìyà lọ́rùn mi o, aṣọ ìyà lè bá aṣọ ìyà ọ̀yà sídìrí àyàyà aṣọ ìṣèkàdà bàbá mi máa bá aṣọ ìyà lọ́rùn mi sáṣọ ìyà lè bá aṣọ ìyà búra mọ́ aṣọ ìyà. Ó gbàdúrà, Ọlọ́run bọ̀ dànù lónìí nínú ìran mi. Ó bọ̀, orílẹ̀-èdè ò lè bọ̀, bàbá rẹ̀ education ò lè bọ̀ o. Ẹ̀yànyànyànyà ń kàwé, ó kọ̀ ká ni. Ayé wọ́n lè sọ certificate yẹn, wọ́n sọ di nǹkan kan, ó kọ̀ níjọ ni doctor, ó kò jọ bẹ́ẹ̀ ni master mẹ́rin, gbogbo ẹ̀ kò sí nǹkan kan tó ṣe. Ẹni tó bá kọ ìyàmọ́ láyé, ṣùgbọ́n tọ́lọ́run bá gbọ̀n ìyá rẹ̀ dànù, tọ́lọ́run Ọlọ́run tó gbọ́ tí mo ṣe bó ṣe tètè tó gbọ́ tirẹ̀ dànù láyé rẹ̀, ọmọ ọba èyí tá a sọ sí oko ìgbàgbé, tá a sọ Joseph, wọ́n kọ́ ọmọ Ọlọ́run ló bọ́ Ọlọ́run rẹ̀. Ai kò lè wọ́n wọ ẹ̀ṣọ́ ọ̀wọ̀n fún ọmọ ilé ọlọ́nà, ọmọ ilé ńlọrọ̀ ti kọ̀ ya mọ́, ṣùgbọ́n Ọlọ́run gbọ̀n ìyànà. Wọ́n sọ sínú túbú, wọ́n tà sóko ẹrú láyé. Andìrì àṣàkàdà ó mọ̀ ṣe èyìnbó rẹ̀ kàkó kàkàkàkàkàkà, ó kàn sọ ni mòrótà yàgàdà àìṣèkàtà yẹ́fọ̀kọ̀ prando brakata. Ọlọ́run ara yóò yá gbọ̀n dànù lọ́rùn mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Ó bọ̀ nẹ́ Ọlọ́run, ó bọ̀ sọ̀yà, ó bọ̀nú ayé mi, ó bọ̀nú ràn mí nẹ́, ó bọ̀ lórí ayé àwọn ọmọ mi, ó bọ̀ lónìí nẹ́, ó bọ̀ lónìí nẹ́. Olùgbà bọ̀ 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 bọ̀. Ó yá, gbàdúrà. Àwọn tó tó ọwọ́n, ó yá, gbàdúrà. Ọlọ́run jọ̀ọ́, ó bọ́ aṣọ yẹn, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa, sọ egungun mi di egungun gbẹ mi di ààyè lónìí. Ọlọ́run sọ fún wòlíì yẹn, ó ní kí ni yẹn? Ó ní egungun gbẹ ni. Ó ní ìjẹ́ ó lè di ààyè bí? Ó wò títí. Ó ní ìjẹ́ egungun gbẹ yẹn, ìjẹ́ ó lè di ààyè? Ó ní ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run ló mọ̀. Ó wá ní kó pa àṣẹ kí ìyè kó wà ní egungun gbígbẹ. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ rẹ̀ ti gbẹ, ọ̀nà rẹ̀ ti gbẹ, ohun tó gbẹ kò lè mú èso jáde. Òun mo fẹ́ kó máa gbàdúrà pé Ọlọ́run bùkún mi o, Olúwa súre fún mi. Ibi tí ìbùkún Ọlọ́run ò bá sí láyé, kíní ò lè dàgbà láyé o. Olúwa, ká bá ń gbàdúrà, jẹ́ ká máa bèèrè fún ìbùkún Ọlọ́run. Olúwa bùkún ayé mi o, Olúwa bùkún mi o, Olúwa bùkún mi o. Kò sí o. Ọlọ́run gbà tí Ọlọ́run gan dá ayé, ó bùkún ayé, ó súre fún wọn, ó ní kó dàgbà kó pọ̀ sí i. Ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run, Ọlọ́run alààyè, sọ egun gbígbẹ mi, sí ọ̀nà mi tó ti gbẹ láyé, sọ di ààyè. Egun gbígbẹ mi lónìí, Olúwa sọ di ààyè. Gbogbo ohun tó ti gbẹnu ayé mi, àṣeyọrí tó ti gbẹ dànù, gbogbo agbá ti gbẹrẹ sọnù, gbogbo agbá tó ti gbẹrẹ dànù, egungun ẹ̀mí, Olúwa sọ di ààyè. Ó yẹ di ààyè. Ẹ̀mí Ọlọ́run kó wọnú rẹ lọ, ẹ̀mí Ọlọ́run kó wọnú rẹ lọ, ẹ̀mí Ọlọ́run kó wọnú iṣẹ́ rẹ lọ, ẹ̀mí Ọlọ́run kó wọnú ilé rẹ lọ, ẹ̀mí Ọlọ́run kó wọnú ọ̀nà rẹ lọ, ẹ̀mí Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Egungun kó di ààyè lónìí, egungun kó di ààyè lónìí. Ọlọ́run gbàdúrà, ó dá kí egungun kó di ààyè, egungun kó di ààyè. Ó yá, di ààyè, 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 di ààyè. Bọ̀dá Ṣẹ́gun ò bá gbàdúrà, màyúrà páyà bàkúrẹ́ bá àyè nìkìrì àsìkiri òǹdè. Oya, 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 màwúrà pérò pọ̀ síkè pẹ̀kẹ̀tẹ̀ màbúrà tótó màsóńdò rakata lẹ́mprẹ́kẹ̀tẹ̀ likata lẹ́mbrakotola lẹ́mbragola bọ́sà. Oya, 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 màsíkìrìà. Oya, oya, gbàdúrà, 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 gbàdúrà. Oya, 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 egungun ẹ̀mí kò di àyè. Oya, di àyè, di àyè lónìí, di àyè lónìí. Oya, di àyè lónìí. Oya, lórúkọ Jésù, egungun ẹ̀ tó gbẹ̀rìn àjò rẹ̀ ní orúkọ Jésù, kó di àyè. Oya, kó di àyè. Oya, kó di àyè. Egungun ẹ̀mí di àyè. Egungun ẹ̀mí, gbogbo iṣẹ́ tó ti rọ lónìí ní orúkọ Jésù, gbogbo iṣẹ́ tó ti rọ, gbogbo iṣẹ́ tó ti rọ, gbogbo ìrìn àjò tó ti rọ ní orúkọ Jésù, oya, di àyè, di àyè, di àyè, di àyè, di àyè. Oya, di àyè. Oya, di àyè, Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run, àní egungun gbẹ mi sẹ́, mo ní kó di ààyè. Tọ́lọ́run bá ti sọ egungun gbẹ di ààyè, ohun tó fẹ́ ṣe láyé ó lè ṣe. Àrà ń bẹnu rẹ̀. Ah, màsẹ́ ta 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 ní abo sàtórí àbá omi làbà. Àrà ń bẹ tí mo fẹ́ dá. Àrà ń bẹ tí mo fẹ́ dá. Àrà yẹn má gbọ́ kádàrá mi dá o. Àrà ń bẹ tí mo fẹ́ dá. Oyè àrà ń bẹ tí mo fẹ́ dá. Àrà ń bẹ tí mo fẹ́ dá. Àrà má gbọ́ kádàrá mi dá o. Àrà ń bẹ tí mo fẹ́ dá. Àrà ń bẹ tí mo fẹ́ dá. Àrà ń bẹ o tí mo fẹ́ dá o. Àrà yẹn má gbọ́ kádàrá mi dá o. Ayé àrà ń bẹ tí mo fẹ́ dá. Oyè àrà ń bẹ tí mo fẹ́ dá. Àrà ń bẹ tí mo fẹ́ dá. Àrà má gbọ́ kádàrá mi dá o. Àrà ń bẹ tí mo fẹ́ dá. Àrà ń bẹ tí mo fẹ́ dá láyé. Àrà ń bẹ o tí mo fẹ́ dá lórílẹ̀‐èdè. Àrà ń bẹ o tí mo fẹ́ dá láàrin ìjọ láyé. Àrà ń bẹ o tí mo fẹ́ dá láàrin ọ̀rẹ́. Àrà ń bẹ o tí mo fẹ́ dá bí ọkọ o. Àrà ń bẹ o tí mo fẹ́ dá bí aya láyé. Àrà ń bẹ pé kádàrá rẹ̀ dá o. Àrà ń bẹ tí mo fẹ́ dá. Kádàrá má pé kádàrá mi dá lórúkọ Jésù. Àrà ń bẹ oyè lórúkọ Jésù sá. Àrà má pé kádàrá mi dá o. Àrà ń bẹ oyè fẹ́ dá. Àrà ń bẹ láyé. Àrà ń bẹ tí mo fẹ́ dá. Àrà má pé kádàrá mi dá o. Àrà ń bẹ tí mo fẹ́ dá. Ó gbàdúrà, Olúwa má jẹ́ n fara sínú kú. Egungun ẹ̀mí jó dá inú rẹ ló ti mọ̀, ọpọlọ rẹ ló ti máa yóò rí àjàkàmàkòtà ìyàbò sàkàtà. Inú rẹ ló ti mọ̀, inú rẹ ló ti mọ̀. Ọlọ́run, lórúkọ Jésù, má jẹ́ n fara sínú kú. Egungun ẹ̀mí kò di ààyè. Ìwọ inú ẹ ló máa mo fẹ́ di ńlá, mo fẹ́ níwèé ìgbèlú, mo fẹ́ di nǹkan. Inú rẹ ni ara ò ní pamọ́ nù. Wọ́n yá lórúkọ Jésù, wọ́n yá ayé mi tó fọhùn. Egungun ẹ̀mí di ààyè. Andalabo sakataya. Ọlọ́run gbàdúrà lè prakando lè prende lè bàtìrà kàtà. Egungun ẹ̀mí di ààyè, ayé mi fọhùn jáde. Ìwé egungun ẹ̀mí ó yá, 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 ó yá. Ọmọ náà ò bá gbàdúrà kí egungun ẹ̀mí kó di ààyè lónìí, kí ayé rẹ kó fọhùn. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi ní gbà àkókò wa lónìí, ṣùgbọ́n fẹ́ ká fi sọ́kàn pé àdúrà yóò tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Àti pé nínú àdúrà tá a sá máa bẹ̀ lóṣù tó ń bọ̀ yẹn, mo máa mú tẹlẹ́yìnbó àti tóní Yorùbá papọ̀ ní méjì. Tàbí nínú àdúrà lọ́jọ́ mẹ́ta yẹn, màá wáyè fún ti Yorùbá, màá sì wáyè fún ti òyìnbó. Àpé a máa gbààwẹ̀ ọjọ́ 3, Yorùbá yẹn náà máa gbọ́ o. Àwẹ̀ yẹn á bẹ̀rẹ̀ níjọ́ Monday. Ní Monday yẹn à ní jẹun. Ẹ mímọ ẹni tó bá ń lọ bí iṣẹ́ tó yẹ pé o bá lè mú mi, mi ì fẹ́ kó má mú mi o. Ọgbọ́n ni gbogbo ẹ o, ọgbọ́n o, ọgbọ́n o. Mi ì fẹ́ pé kó mú mi náà kó mú gẹ̀ẹ́ mẹ́ta.
Ọgbọ́n ni, ṣùgbọ́n ló jẹ́ pé iṣẹ́ yín lágbára. Monday, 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 a máa gbàwẹ̀ yẹn, àní jẹun kóhun. A máa break níjọ́ Tuesday, ní Tuesday, láàárọ̀ Tuesday. Mọ̀ pé orílẹ̀-èdè yàtọ̀. A bá ti parí àdúrà Tuesday yẹn, a break, so a tún ní strength, a tún bẹ̀rẹ̀ Wednesday. So mọ́jú láti òru Wednesday, a bẹ̀rẹ̀ àdúrà yẹn, kò sí ní sóúnjẹ títí di Thursday. Tó bá tó wá di Thursday náà, a tún break, a tún jẹun, a tún lágbára. Ó tún di Friday, a tún bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn wọ Saturday wọnú àdúrà yìí. Tá a bá tún wá parí àdúrà yìí, a wá ṣúrò ọ̀fẹ́, a tún lọ sinmi. Mọ̀ pé Ọlọ́run á ṣe ìyanu nínú àdúrà yẹn. Ohun tó jẹ́ bí ẹrù wíwó rẹ, ìkíní, ohun tó jẹ́ pé ohun tó ò lè gbé, tó mọ̀ pé ah, kíní yìí ó pọ̀ jù fún mi lè gbé, tọ́lọ́ bá ní pé kó o wá, ó ní ẹ wá, ó kọ́lẹ̀, ó náà pé ah, kíní yìí ó mi lè gbé. Tó bá pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé ẹni tá a dẹrù ó lé ẹ wá, ó ní àjàgà òun rọrùn, òun ó sì fi ìsinmi fún ọkàn wa. Ìlérí ló ṣe, ó dọ̀ kó wá fi ìlérí yẹn hàn pé ó ṣèlérí fún mi pé kíní ìwọ mi lọ́rùn o. Gbogbo ohun tó bá wọ̀ Ọlọ́run, mo fẹ́ kó kọ́lẹ̀ pé àníṣe ó lè pọ̀ jù fún mi, mi lè gbé kíní, ó dẹ̀ ní kí n wá, kí n tọ̀ wá. So nínú àdúrà lágbà, so èdè òyìnbó àti Yorùbá ni, ṣùgbọ́n nínú èdè òyìnbó yẹn lá máa fi ti Yorùbá yẹn sí lọ́jọ́ yẹn, àwọn àkókò yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi sọ́kàn. Ẹ mo ń wo àdúrà yẹn, mo ń wo December, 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 December. Ẹ jẹ́ ká lágbára Ọlọ́run, December ìkarùn ni, ìkarùn, mo right àbí? Ìkarùn á bẹ̀rẹ̀ ní December ọjọ́ 5. Lórúkọ Jésù, kọ́lọ́run kó tú wọn sílẹ̀. Ó yá, lórúkọ Jésù, kọ́lọ́run kó tú wọn sílẹ̀. Bá rí gbogbo èèyàn tá a dè lọ́wọ́, lórúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Gbogbo èèyàn tá a bá dè lọ́wọ́, tó wà ní ìdè lọ́wọ́ báyìí, àṣẹ Ọlọ́run ni. Ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Kọ́lọ́run kó tú yín sílẹ̀. Mo ní kọ́lọ́run kó tú yín sílẹ̀. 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 Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Gbogbo ẹ̀yin tí ń wọ́mọ, mo sọ nípa agbára àṣẹ Ọlọ́run fún yín lónìí. Lórúkọ Jésù, ó yẹ gbọ́ ọmọ yín. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀yin tí ń wọ́mọ, lórúkọ Jésù, ó yẹ gba ọmọ yín. Gbogbo ẹ̀yin tí ń wọ́mọ, lórúkọ Jésù, ó yẹ gba ọmọ yín. Gbogbo ẹ̀yin tí ń wọ́mọ, lórúkọ Jésù, ó yẹ gba ọmọ yín. Gbogbo ẹ̀yin tí ń wọ́ ọmọ, ó yẹ ọwọ́ tó máa ń gbàdúrà fún ọmọ yẹn, gbé ọwọ́ orí ọ̀fẹ́ wá, ó gbé ọwọ́ lé inú rẹ fún ọmọ yẹn. Gbogbo yẹn, mo pàṣẹ lónìí, gbogbo èèyàn tí ń wọ́ ọmọ, ó yẹ gbọ́ ọmọ yín o. Adínlọ́wọ́ lórúkọ Jésù. Gbogbo èèyàn tó wá ń gbọ́ ọmọ rẹ lójú àlá, yàyà yàkàtà yàkàtà ó lè bò sí kìlìà librado librado dẹ̀kàtà yà lónìí, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó dí ọ̀nà mọ́. Ní orúkọ gbogbo èèyàn tí ń jí ọmọ gbé lójú àlá lọ́wọ́ rẹ, kìlíàlìà ó sì rí ìbákú nìlẹ́ àgàdà lónìí lórúkọ Jésù, ní ẹni amániṣe ní ènìyàn tí dó tì ọ́ tí ń jí ọmọ gbé o, leprato blemblamble yàgàdì yàgà, ẹni tó jẹ́ amániṣe ènìyàn libra kó tàlíà, èyí tí ń dó tì ọ́ tí ń jí ọmọ rẹ gbé, Ọlọ́run ṣẹ lógun. Ai makali bá ṣáìdà, ó yá, ṣẹ lógun lónìí. Gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube yẹn, má bínú, mo sọ nípa àdúrà yẹn máa bẹ̀rẹ̀ on the 5, on the 5th nínú oṣù yìí. Àdúrà tá máa bẹ̀rẹ̀, mọ̀ pé kí ni yẹn cut off lẹ́ẹ̀kan yẹn, a máa bẹ̀rẹ̀ àdúrà yẹn December ní ọ̀ la máa bẹ̀rẹ̀ àdúrà yẹn. N fẹ́ ká sọ fún gbogbo yẹn, ẹ̀yin tẹ́ wà lórí Facebook yẹn, tẹ́ wà lórí YouTube, ó wà ń bẹ̀ lásán, ó wà ń bẹ̀ láti sọ fún èèyàn kan ni, ó gbọ́ nípa ẹ̀ láti sọ fún èèyàn ni. Áńgẹ́lì ò ní bẹ́ẹ̀ polongo rẹ o, ìwọ ni. Ẹ̀ mo wá gbàdúrà pé ohun ẹ̀rí ńlá tá yóò rí láti polongo ògo Jésù nígbàkúrà bàtà ìyá, ohun ẹ̀rí náà tá yóò gbọ́ tó kí ọ kú oríire pé àwọn ọmọ kú oríire láyé o. Ohun ẹ̀rí arábìnrin yẹn, ó lọ ó rí ohun ẹ̀rí ńlá náà, ayé ó bẹ̀rẹ̀ sí polongo Jésù. Ohun ẹ̀rí náà ìyẹ́sì yáàdì àkúlẹ̀ àkàyà, ó yá, kọ́lọ́run kó fa àánú ayé rẹ̀ ní orúkọ Jésù. Ohun ẹ̀rí ńlá lórúkọ èyí tó fi sọ pé ah, níbi Ọlọ́run mọ̀ bàbá mi ṣe níbẹ̀. Ohun ẹ̀rí ńlá, Ọlọ́run gbé gbogbo ìṣòro mi, ó gbé mi. Ó yá, ó yá, ó yá, Ọlọ́run, ó yá, bẹ̀rẹ̀.
Ọ̀yá, iṣẹ́ rẹ̀ rí bàbá, àwọn èèyàn rẹ̀ sì rí, wọ́n ti dé o ní ohun ẹ̀rí. Ó yá, gbélé wọn lọ́wọ́, gbélé wọn lọ́wọ́, gbélé wọn lọ́wọ́, gbélé wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́tò Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́ kó má bá ọ gbé, àlàáfíà Ọlọ́run kó jọba nínú ayé rẹ̀ lórúkọ Jésù. Lọ, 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 lọ lè káyà bàbá ó ṣàtàyà bàbá ó ndìyà máa yí àbúrò kàtà. Mo gbàdúrà fẹ́nìkan ẹ tán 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 sí ilẹ̀ fún ọ, ẹ tán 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 sílẹ̀, tán sílẹ̀ fún ọ pé ó kọjá, yóò kọjá ń bì. Ah, ní orúkọ Jésù, kòtò rèé, ó yá, tán jì síbẹ̀ o. Ẹn tó bá gbẹ́ kòtò yẹn, àwọn ẹni tí ń gbẹ́ kòtò ni ó jì sínú kòtò rẹ̀, torí pé ò gbẹ́ wọn gbẹ́ ni, àwọn tó sì gbẹ́ ni ó fọdún rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹn tó sin ilẹ̀ fún ọ pé ẹ tó ta nǹkan sílẹ̀ fún ọ pé ẹ yóò gbàbẹ̀ kọjá, ẹ o, ní orúkọ àṣìṣe kó mú wọn, ẹ o, àṣìṣe kó mú wọn, àṣìṣe kó mú wọn ní orúkọ Jésù. Miu prakai masida, ní orúkọ àṣìṣe kó mú ọ̀tá rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ yẹ ká share fídíò yẹn, ẹ yẹ ká sọ nípa ẹ̀ fún yàn àwọn tó wà lórí fóònù, ẹ yẹ ká sọ nípa ẹ̀ fún yàn. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ yẹ ká sọ, ẹ yẹ ká polongo rẹ̀. Mo sọ, mo ní tẹ́ bá fẹ́ kí n máa ṣe fídíò yìí, ẹ̀yin lè máa encourage mi o. Tẹ́ bá encourage mi láti ṣe, it's okay, because I have enough already on the phone already. So those that want me to do it on the video, you tell others to encourage and the Lord will help you in the name of Jesus. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ẹ lọ nípa ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà rẹ ti gbà ó. Àdúrà rẹ ti gbà ó.
Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gba ìyìn wa. Bàbá, tọ̀ wá lónìí fún agbára rẹ. A tọ̀ wá lónìí fún ìyanu rẹ. A tọ̀ wá lónìí fún ògo àti ohun ẹwà. A tọ̀ wá lónìí fún ìgbéga. Jésù, Olúwa gbọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa jọba lónìí. Olúwa sọ̀kalẹ̀ wá lónìí. Olúwa já ìdè lónìí.
Àpàrọ̀ ọ̀yàn ní pàrọ̀.
Tú ìdè lónìí. Olúwa
Kò ṣe ní pàrọ̀, àpàrọ̀ náà.
Olúwa nawọ́ ìṣẹ́gun lónìí. Olúwa nawọ́ ìdáǹdè lónìí. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ lónìí. Olúwa ṣe ohun tuntun lónìí. Lónìí,
Bẹ́ẹ̀ni.
lórúkọ Jésù, Olúwa rúra rẹ sókè. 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 Nínú ayé àwọn èèyàn yìí, nínú
Ìjẹ́ jí màá ó lọ sí.
Lórí ìdáwọ́lé wọn gbogbo, lónìí, Olúwa rúra rẹ sókè. Bá Sátánì wí. Olúwa bá Sátánì wí. Olúwa bá ẹni wí. Olúwa bá òkùnkùn wí. Olúwa bá ète ọ̀tá wí. Sọ́ra rẹ di mímọ́, bàbá. A ó sì máa gbé ọ ga. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù.
Àjò ni mo ń jẹ mí ní yàgbẹ́ àjọ mi fún ẹ. Àjò ni mo ń jẹ mí ní yàgbẹ́. Ìrẹsì ti wà, ebi ò tiẹ̀ pa mí.
Pastor Bolu jáde.
Àti Pastor Paul.
I think so.
Àwọn tó fọhùn láyé, Ọlọ́run mọ̀ọ́ká ọmọ ẹgbẹ́, ọba tí òjò sọnù. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbé ní pé ní gbogbo oní ká máa dúpẹ́. Ó ní èyí ni ìfẹ́ rẹ̀ sí wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti ìtorí ọ̀fẹ́ tó fún mi. Fún àǹfààní ńlá èyí tó kà mí mọ́ àwọn alààyè.